Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè máma pé tànà. Ó ti yá, ẹ jẹ́ ká jọ mọ̀. Ó yá. Ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ́rùn fún òfin ní o. Informative program, educative program. Kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókó. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ mọ̀ bóyá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá Nation, ilẹ̀ adúláwọ̀. Yorùbá Nation, ilé ti yá o, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá Nation, ilé ti yá,
Òmìnira ọmọ Yorùbá
o ló ṣe kókó. I love Yorùbá Nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikú parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má jiyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity.
Ìṣọ̀kan fọ́mọ Yorùbá o, yéyé. Yorùbá Nation.
Ilé ti yá.
Ilé tí a, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó.
Ẹ wò bí ẹ fẹ́ bí ẹ a máa gba
Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá Nation yóò.
Ó dá mi lójú,
Ó dá mi lójú já gbangba yéyéyé. Adọ́yọ̀ hurunhurun ẹ̀ ló máa pọ̀ o.
Ilẹ̀ ìlérí ni.
Ah, dandan ni yéyé.
Yorùbá Nation, ilé ti yá, ti yá.
Òmìnira ọmọ Yorùbá o
ló ṣe kókó.
Mímímímímí. A máa gbà á o dandan.
A máa gbà á o, ó di dandan.
A máa gbà á o.
A máa gbà á o, ó di dandan.
Dandan ẹ máa gbà á, ó dá mi lójú.
A máa gbà á o, ó di dandan.
Ó dá mi lójú o, bá máa gbà á o.
A máa gbà á o, ó di dandan.
Àjẹ máa gbà á, ó dá mi lójú o.
A máa gbà á o, ó di dandan.
A ti débẹ̀ tán o. A máa gbà á.
Ó di dandan.
A máa gbà á, a máa gbà á.
A máa gbà á o, ó di dandan.
Dandan, dandan, dandan. Ẹ ṣe anthem wa ló next. Ìwọ tó ń jó, ijó yẹn ti tó o. Ẹ má ṣaláì má pín o. Anthem.
Iṣẹ́ wa fún wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé
Láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká
Ṣiṣẹ́ kájọlá, ìṣọ̀kan àti òmìnira. Ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ̀hún tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Èmi ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí ẹ̀yin ọmọ Yorùbá níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Mo kí yín l'Amẹ́ríkà, mo kí yín ní Canada, mo kí yín ní South America, bẹ̀rẹ̀ láti Brazil, Cuba, Haiti ní Dominican ní Jamaica ní Sao Tome ní Trinidad and Tobago ní gbogbo ẹ̀, àti Bermuda ní o, àti Barbados. Mo kí gbogbo yín pátápátá, Venezuela tó fi jápá sàlẹ̀ bí Argentina, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo kí gbogbo yín. Mo wá kọjá wá sí Europe bí, mo kí gbogbo ẹ̀yin ti UK, mo kí ẹ̀yin ti Ireland, mo kí ẹ̀yin ti Germany, mo kí ẹ̀yin ti Turkey, mo kí gbogbo yín pátápátá. Bó ló tún wà? Spain, France, mo gbogbo yín pátápátá, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo kí gbogbo yín, mo gbóṣùbà fún yín. Mo lọ sí Asia, mo kí àwọn ti Russia, mo kí àwọn ti Ukraine, mo kí àwọn ti China, mo kí àwọn ti India, mo kí àwọn ti Dubai, mo kí Saudi, mo kí ti gbogbo àwọn Japan. Gbogbo yín, mo kí yín láìkú ẹyọ kan. Ojúlówó ọmọ nìyín, mo gbóṣùbà fún yín pé káàárẹ̀ o, akin ọmọ. Ta ló sọ pé Yorùbá ò dáa? Máa sọ fẹ́ni yẹn pé kó gbé ẹnu yamayama, ẹnu jẹ́ńbẹ́jẹ́ńbẹ́, kó gbé sọ́hún. Who tell you say Yorùbá ò dáa? Ẹ máa sọ pé Yorùbá lọ ta ara wọn. Ìlú kan wà tírú ẹ̀ ò sí ni. Ẹ tiẹ̀ ká tiẹ̀ fi jẹ́lẹ̀ yẹn kọ́ látòrí ẹ̀ wá bílẹ̀ ní. Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ kan tẹ́ máa pariwo èpè àwùlẹ̀ olóúnjẹ. Èpè ọjà èmi o, mi ò mọ tiẹ̀. Tí wọ́n bá dá ìwọ náà bá mọ̀ pé èpè ọjà ò lè kọjá dé bẹ́ẹ̀ pé èpè ọjà èmi ọmọ lúkà o, èpè ọjà èmi, èpè ọjà mi, torí pé mi ò sí lára àwọn tá mi ò mẹ́ni tó ń jáwúlẹ̀, mi ò dẹ̀ ready láti mọ̀, kò mọ̀ mí. Ńgbà tán ló ṣèpè, kò mọ̀ bóyá mò ń bọ̀ wá sáyé. So kí ló dé tẹ́pẹ́ fẹ́ fi dọ́dọ̀ tèmi? Èpè ò dọ́dọ̀ mi. Mi ò bá mọ̀ nípa ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, bóyá wọ́n ti bí ẹ̀yin náà ń gbà yẹn, bóyá ó lẹ̀ mọ̀ yín, ó mọ̀ pé ń bọ̀ láyé. So reason tó ṣe yẹ kó ṣẹ̀pè fún yín, kó dẹ̀ mọ̀ yín nìyẹn nígbà tí wọn ò dẹ̀ tí ì bí ẹ̀yin. As a matter of fact, mi ò lérò yìí pé wọ́n á rí nínú gbogbo àwa táwọn wo fídíò ilé ní tó ti tó 150 years. Ìta dẹ̀ ń sọ èyí tó ti ju 150 years lọ ni. Kí là ń para wa kú sí? Kí là ń yọra wa lẹ́nu sí? Ìpè kan ní lágbájá ní ẹ lọ sẹ́ńpẹ́. Yorùbá is the best tribe in the world. Kì í ṣe pé wọ́n ń ṣe kan tó ń dùnyàn, wọ́n á ṣe ẹran ara lù ẹ, wàá bínú, wàá banújẹ́. Báwo ni Yorùbá ṣe ń ṣe bí eléyìí nìkan? Kò sí ìlú tí ò sí. Bó ṣe wà lamẹ́ríkà ló wà ní Canada, ló wà ní Spain, ló wà ní Mura, ló wà ní gbogbo gbogbo wọn ló ní. Mo ti sọ pé kẹ́nikẹ́ni má ì tí pè mí. Brother wa, wọ́n fẹ́ sọ̀rọ̀, mo dẹ̀ máa pè wọ́n wọlé. So ẹ jẹ́ ká understand yìí pé kò sí ìlú tí ò ní tiẹ̀. Anyway, that is not the reason for my coming. Ìdí méjì ni mo torí ẹ̀ wá lé ní. Mo fẹ́ fún àwọn kan ní warning, ká dẹ̀ bára wa sọ̀rọ̀ lórí fọ́ọ̀mù tí petition tá à ń sign lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, kí n tó kúrò ń bí lọ́wọ́lọ́wọ́, mo máa check nọ́mbà yẹn. Ìgbà tí mo wò last nsìn, ó wà ní 19,000 plus, ó kù díẹ̀ kó pé 20,000. Kí n tó kúrò lórí program lénìí, mo fẹ́ kó wọ 40,000 kémi tó parí program mi. Eléyìí ni màá fi mọ̀ pé bóyá lóòótọ́ lẹ fẹ́ràn Ọmọlúkà, bóyá lóòótọ́ lẹ fẹ́ràn Yorùbá Nation. At least ní Facebook mi, mo ní 24,000 followers. Ní YouTube mi, mo ní 11,000 subscribers. So kí wàá ló dé tí gbogbo yín yẹn tẹ́ bá parapọ̀, tẹ́ ẹ lè support kẹjẹ ká sub ká sign kínní adẹ̀jọ́ máa ṣe ní níbí lẹ́ni mí ní parí? Àfi tí ẹ bá sign petition yẹn, tí mo dẹ̀ wò ó, tí mo rí pé ó ti wọ 40 ni màá kúrò níbí lẹ́ni. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tá a jọ ń sọ̀rọ̀, the same thing náà máa ṣe. Bá a pé lálẹ́ ìní, bí ò pé 40, Oh, it's 26,000 plus now. Good. Bí ó bá pé 50, mi ò ní gbà fún yín. Mi ní fi program yìí lẹ̀. Ẹ̀yin lè wá bínú, kẹ́ ẹ fi lẹ̀, kẹ́yìn máa bínú lọ. Ìyẹn ò kọ́ Ọmọlúkà, máa takú síbi ní ṣá. Nígbà bá takú tẹ́ ẹ ṣe padà wá rí mi, ah, kí ló ṣẹlẹ̀? Ọmọlúkà ò lọ. Máa sọ fún mi pé kò gbé nọ́mbà tí mo fẹ́. Anyway, ẹ jẹ́ n fi yẹn lẹ̀ ná. A ṣe ń padà lọ sí díẹ̀ bọ̀. Mo fẹ́ fún àwọn kan ní wọ́nì kí gbogbo yín dẹ̀ gbọ́, kéku ilé gbọ́ kó sọ fún oko àwọn tá à ń sọ yìí. Ẹ tẹ́ etí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ wò. Àwọn tí mo fẹ́ fún ní wọ́n nìkan gbọ́, àwọn tó jẹ́ pé aṣekúṣẹyẹ ni wọ́n, àwọn tó sọra wọn di ọ̀gá, àwọn tó sọra wọn di alágẹmọ tó ń paṣọ ọ̀dà. Bó dúdú kó tó yíjú padà kó wo bẹ̀, ó tún ti funfun, ó tún ti pupa, ó tún ti yẹ́lò, tó ń yí aṣọ ọ̀dà tá ò mọbi tó ń dúró sí. Àwọn ṣekúṣẹyẹ, àwọn hypocrites tí wọn ò dúró sọ́nà kan, tá a mọ̀ wọ́n, bóyá Yorùbá ni wọ́n, bóyá ọmọ àlè Yorùbá ni wọ́n, àwọn lèmi wá bá sọ̀rọ̀. Tó o bá mọ̀ yìí pé o ò ní interest sọ̀rọ̀ pé kí Yorùbá dá dúró, o ò ní interest sọ̀rọ̀ òmìnira ìran Yorùbá, má dá sí ọ̀rọ̀ Yorùbá rárá. Àwọn tí mo dẹ̀ fà fún ní wọ́n ní pàápàá jùlọ kán ṣọ́ra wọn lórí ọ̀rọ̀ olóyè Ìgbòho. Ẹnikẹ́ni nínú wọn tá a bá gbúròó, tá a rí tó lọ ń pe olóyè, ẹ dẹ̀ mọ̀ pé Sunday Ìgbòho dẹ̀ ní kò mọ inú tó ń gbọ́rọ̀ sí. Tó bá tún ti kúrò, ó tún ti parí nìyẹn. Ẹ́ ojú la rí, òdẹ̀ jẹ́ ká mọ ikùn aṣebi, kò já mẹni tó fẹ́ ni dẹ́kun ara la mọ̀ àdẹ̀mọ́nú. Òun lọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Tẹ́ ẹ máa gbé fóònù, tẹ́ ẹ máa pè é, ẹ kíní kan ibẹ̀ làwọn kan ti gbé fóònù tó ń pè, báwo lágbára ẹ? Wọ́n ló lágbára gidi, wọ́n ló ṣe àṣẹ̀yìnwá. Gbogbo question yẹn, àmọ́ bí tó bí, àmọ́ tó bí jáde o. So ẹ̀yin tẹ́ bá ń gbọ́ fídíò mi lọ́wọ́lọ́wọ́, ẹ pín, ẹ ṣí, ẹ kẹjẹ́ kó dọ̀dọ̀ wọn, ẹ wọ́n nu wọn dáadáa. Ẹ dẹ̀ tí mo àwọn tá à ń dárúkọ, má dẹ̀ dárúkọ wọn. Ẹ wọ́n nu wọn. Kọ́lá Olóòtú, àmọ́ ibi tó dúró sí, àmọ́ eléyìí tó ń ṣe, ẹ bá wa sọ fún pé kó ṣọ́ra lórí ọ̀rọ̀ Yorùbá. Tó bá mistake ẹ̀ tó polóyè, táwa bá gbọ́ pé polóyè tàbí tó pè tó gbé fídíò kọ̀ọ̀kan jáde, ó máa gbà wá lálejò o. Ṣé mo pé tí bá ti ń bínú mi tí mò ń sọ, ẹ̀yin tẹ́ ẹ mọ èébú ń bú ẹ lórí Facebook ni mo ti ń lérí ẹ. Mo ti sọ fún yín láìpẹ́, ẹ máa mọ̀ ẹ́ pé èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ, adẹ́tẹ̀ ni, kò lè fún wàrà ṣùgbọ́n ó lè dá wàrà nù. Òun lọ̀rọ̀ tèmi. Ẹ sọ fún Kọ́lá Olóòtú, ẹnì kan ṣọ́ra lórí ọ̀rọ̀ Yorùbá. Tí wọn bá ti ní ìrànlọ́wọ́ kan tó lè ṣe fún ìran Yorùbá, tí inú wọn bá dùn, tó bá jẹ́ pé owó táwọn fẹ́ pa, connection tó fẹ́ ní pẹ̀lú àwọn olóṣèlú, tó bá jẹ́ yẹn ló ṣe kókó fún ẹ, jẹ́ kán kọjú mọ́, kán gbájúmọ́ dáadáa. Ẹ jẹ́ kán gbájúmọ́, kán fi àwa ọmọ Yorùbá tá à ń pariwo òmìnira, tá à ń kígbe freedom, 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 kán fi wálẹ̀, kán jẹ́ ká máa pariwo ẹ lọ. Ẹ wọ́n nu ẹ. Ẹ sọ fún Délé Mọ̀mọ́dù, ẹ sọ fún Kọ́lá Olótú, ẹ sọ fún Hamzat Oríyọmí, gbogbo àwọn tá à ń dárúkọ wọ̀nyí, ẹ sọ fún wọn kán ṣọ́ ara wọn bí ẹni tó kán ṣọ́ ara wọn dáadáa lórí ọ̀rọ̀ olóyè. Èmi ò sọ pọ́njọ́ mọ́ ẹ lé o, ṣùgbọ́n àwọn ni kò prove pé ọmọ ojúlówó ọmọ ọkọ Yorùbá ni wọ́n. Èmi ò bá wọn jà bí ò dẹ̀ sọ, ṣùgbọ́n àárín pàtì wọn, gbogbo bọ́n ṣe láwọn lérò lẹ́yìn tó bọ́n ṣe láwọn ní nǹkan tó kò sí kankan tá àárín pàtì kankan lára wọn. Ẹ pè wọ́n, kẹ́ fa etí wọn, kẹ́ wọ́n nu wọn. Tó ò bá ṣọ́ra, tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo bá ṣe àṣìṣe, tí mo lọ ń gbọ́ pé wọ́n pe olóyè, in fact, èmi àtẹ̀yìn àjọ máa kí ẹsẹ̀ sí ṣòkòtò kan ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi ọmọ arógun má sarógun má sojo, ọmọ òkòròkòrò ológun sáà ti pa kirikiri lọ́tọ̀, ọmọ ajúlógun àjọba kàkéyà ògìdá ògùn mọ́gàrà, ọmọ yára jẹ bí olóko, ọmọ olókè méjì tọkọtabo. Ẹ mo sọ tèmi fún yín ni, ẹ má rò pé bóyá mo kàn ń sọ̀rọ̀ lásán. Mo ń sọ fún yín sìn, ẹni tó bá létí kò gbọ́. Moreover, ẹ kúkú dúró sí ipò pé kí Yorùbá bọ́ tẹ́lẹ̀, ipò bẹ́ẹ̀ ṣe máa rówó sápò ara yín, bẹ́ẹ̀ ṣe máa ní connection pẹ̀lú olóṣèlú, sódà tó bá ní ipò kó lè fún yín ní contract, kẹ́ lè rí jẹ, kọ́mọ yín lè ríṣẹ́, káwọn yín tó wù yín. Ìtẹ́yìn ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ó mo ṣe ń tẹnu mọ́ tí gbogbo àwọn tó ń wo fídíò yìí tán dẹ̀ lè testify sí wípé kò sí àǹfààní tí ìran Yorùbá jẹ lára yín. Kó bàjẹ́ kó bàjẹ́ lẹ dúró lé lórí. Délé Mọ̀mọ́dù àti kí ló lóun jẹ́, àti Kọ́lá Olóòtú àti Hamzat Oríyọmí, àbí kí náà porúkọ yín, kò sí tẹ́ ẹ wúlò fún ìran Yorùbá. Mo sọ ni From my own view, mi ò fẹ́ mọ̀ bóyá ẹ̀ ń ṣe lábẹ́, ẹ̀ ṣe lábẹ́, ẹ̀ kò tẹ̀sí nǹkan tẹ̀ ń ṣe lábẹ́. Àmọ́ ká mú kò ní kúrò, kò sí tẹ̀ ń ṣe lábẹ́. So ó better kẹ́ ẹ gbọ́n sí i, kẹ̀tẹ̀ ẹ sọ ọ. Ẹ̀yin èèyàn, ẹ tètè pariwo ẹ̀ síta. Ṣé ẹ mọ̀ pé ìkànnì wọn ló ń pè já yẹn? Ẹ wọ́n tiẹ̀ ló lágbára gidi, kí tiẹ̀ nídìí agbára ẹ̀ gan-an, wọ́n ló lè dẹ́kun, ó lè dígbà publicly. Mò ń sọ fún yín sí i, àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá dé náà máa ń do díndín ni. Whereas Yorùbá tún sọ wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Èmi sọ eléyìí o, bó bá wù ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù bíi tèmi kẹ́ gbà, tó bá wù yín kẹ́ support mi, bó bá wù yín kẹ́ má support mi, I'm less concerned. But mo ti sọ mind mi torí ohun tèmi rí tó ń bọ̀ yìí. Ṣé ẹ ráwọn tẹ̀yìn rí wọ̀nyí, ìdí pé kó bàjẹ́ ni wọ́n dúró sí. Kò sí ní wọn ò wúlò fún ìran Yorùbá, wọn ò wúlò fún ìran Yorùbá. Àbá pa gbogbo Yorùbá dànù, bó káwọn ṣáà ti rí jẹ, kán ti rí mu, kán rówó ná, kán rówó lò. Ìyí táwọn bá dúró láyé tí wọn nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ o, ẹ mọ̀ o. Mò ń sọ eléyìí kẹ́ ẹ bá lè mọ tí mò ń sọ nìyẹn, kí yẹn dúró bẹ́ẹ̀, torí kí torí tí wọ́n mo ṣe wá o, but kì í ṣe yẹn ni kókó. Kókó tí mo torí àwájú òun lọ̀rọ̀ petition ta fẹ́ sign. Ẹ rí i pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ láti àná. Àwọn tó dẹ̀ ń ṣẹlẹ̀ yẹn ni wípé èyí bá a ṣe ń pè jáde, ọ̀pọ̀lọpọ̀ ti type ẹ̀ wrong. Èyí tó ń type tó wrong yẹn, ṣe é rí tó ń pè ní website? Èyí tó ń pè ní website, oríṣiríṣi lẹ́tà táwọn òyìnbó ń pè ní digit ló máa ń wà ń bẹ̀. Www dot kíní kan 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 wá kọ́ lọ. Ṣé ẹ rí tó ń kọ yẹn, ó dàbí àdírẹ́sì ni, ó dàbí bank account ni. Ṣé ẹ rí bank account yẹn, ẹ mọ̀ pé 10 ni. Ó dàbí phone number ni. Phone number ẹ ti Nàìjíríà ń bí tá à ń lò lọ́wọ́lọ́wọ́, ẹ mọ̀ pé 11 ni. Nínú 10 yẹn, tó o bá ṣe mistake ẹyọ kan nínú ẹ̀, bóyá ilé tó yẹ kó tó last pápátá tó yẹ kó jẹ́ 3, tó o bá lọ fi 3 yẹn, tó lọ ṣe mistake, tó fi tẹ 4 tàbí tó fi tẹ 5 tàbí 6 tàbí 7, máa guarantee ẹ pé aago alágo ló máa lọ já sí o, ọ̀dọ̀ ẹni ẹlẹ́ni lá lọ já sí. So mo ti wá jókòó látàná táwọn èèyàn ṣáà ń pariwo kò lọ. Mo wá study pé kí ló ń ṣẹlẹ̀. Mo wá rí i pé àwọn èèyàn ti kọ oríṣiríṣi ẹ̀ jáde tí òun ṣe tiwa gangan gangan tán ní kán ti sign. Wọ́n ti kọ́, ẹlòmíì kọ òmìnira ọmọ Yorùbá, ó kọ Yorùbá instead of Yorùbá, ó kọ Yorùbá 2022.com, whereas website wa ò kì í ṣe àdírẹ́sì ẹ̀ nìyẹn. Ìwọ tó bá sẹ́ni irú kan bẹ́ẹ̀ yẹn sí wá ti mọ̀ yín pé kò sí bó ṣe lè tẹ́, kò ní lọ. Reason tẹ́ ṣe rí tọ̀pọ̀lọpọ̀ sọ pé kò lọ, kò lọ, kò lọ, kò lọ, kò lọ nìyẹn. Mi ò lè ka oye thousands of people tó ti gbà lọ́wọ́ wa látàná tó ṣà message mi padà, kò lọ, kò lọ, until tí mo discover mistakes yẹn ni mo ṣe wá ń resend ẹ̀ sí àwọn tó request fún. So ó dẹ̀ bọ́n ṣe ṣe website yẹn, ó rọrùn gidi fún everybody láti sign. Ó rọrùn dáadáa, ó rọ very easy to sign ní bọ́n ṣe ṣe website yẹn jáde. Bank account yẹn, tó o bá ṣe mistake nọ́mbà kékeré nínú ẹ̀, ẹyọ kan péré, tó bá ṣe mistake ẹ̀, ẹni tó fẹ́ bá ẹ ṣe transaction tó bá tẹ̀ ẹ́, á sọ fún ẹ pé wrong account number ni, kò ní gbórúkọ ẹ wá. The same thing pẹ̀lú website tá à ń sọ yìí. Website yẹn ní orúkọ original orúkọ yẹn dẹ̀ ní www dot, mo bọ̀, mo fẹ́ gbé jáde fún yín bẹ́ẹ̀ yẹn. Òun ni mo pín nìyẹn o, mo ti pín ní ẹ̀yin tẹ́ rí www.òmìnira Yorùbá 2022.org. Ẹ lè click ẹ̀, kẹ́ click ẹ̀, ó máa gbé yín wọ site yẹn straight ni. Ó máa gbé yín wọnú site yẹn direct. Ẹ̀yin tẹ́ ẹ bá lọ ń tẹ nǹkan míì tó yàtọ̀ sí tí mo gbé fún yín, another Another thing entirely ni. Ó lè sọ fún yín pé does not exist, ó lè sọ fún yín pé shut down, ó lè sọ fún yín wípé not available, ó lè sọ fún yín pé not reachable. Kò sí kan tí ò lè sọ fún yín, torí pé kí ni? Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ògidì tán ṣe dot inú ẹ̀ yẹn, 2022.org yẹn, tẹ́ ẹ bá miss dot yẹn, tẹ́ ẹ fi dot yẹn sí, kò ní lọ síbi tó yẹ kó lọ. So ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo ti rí lára yín látàná, mo rí zeal yẹn, zealousness, àbí ọ̀ àìgbóyìnbó ìfìyà jẹ mí. Mo ti rí zeal yẹn lára gbogbo yín pé ó ká yín lára, ẹ ṣetán láti sign, àwa dẹ̀ ṣetán láti rìn. Àti ń pariwo fáwọn èèyàn sì wọ́n tó bá mọ̀ pé ready, join wa. Lágbára Ọlọ́run, by Monday àti bọ́ sójú títì, a máa bọ́ sọ́nà láti ọ́fíìsì di ọ́fíìsì, ibi tá a bá lè rìn dé. Ó yá, gba tiẹ̀ sign yẹn, gba tiẹ̀ sign yẹn, gba tiẹ̀ sign yẹn. Iṣẹ́ bẹ̀rẹ̀, ọmọ aláṣẹ jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá lélẹ́yìí, a gbọ́dọ̀ 5 million yẹn, a gbọ́dọ̀ pé ó gbọ́dọ̀ lé tá a bá mú lọ́kùnkúndùn. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, mú bẹ̀ yín, ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ yìí, kò gbọ́dọ̀ sun yín. Ẹ wọnú church yín lọ, ẹ bẹ̀ kan bá yín sign yẹn, ẹ bẹ̀ àwọn members yín. Ọmọ Yorùbá tó wà ní UK nìkan, wọ́n lé ní 3 million. Mo sọ kékeré ni o, mo sọ ni o. Èmi mọ̀ pé wọ́n á tó 10 million tàbí jù bẹ́ẹ̀ lọ tó jẹ́ ọmọ Yorùbá nìkan. Ẹ bẹ̀ kẹjẹ kan bá wa buwọ́lù. Àwa tá a wà ń bí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan ní Nàìjíríà ń bí, èmi á sa ipá mi. Ẹ mọ̀ pé láti ọjọ́ Tuesday ni mi ò ti sí l'Ákúrẹ́. Mo rin ìrìn àjò yẹn lọ ní iṣẹ́ yẹn ni mo dẹ̀ tún ṣe ń bẹ̀. Mo ti, as a matter of fact, àwọn tó wà ń bẹ̀ àtàná yẹn bọ́n ṣe rí sign ló ń tà. Mo ti sign dẹ̀ sí wọn lẹ́ni. Mo mọ̀ pé kò yẹ kó less than 1,000 tó máa jáde níbẹ̀, kò yẹ kó less than 1,000 tó máa jáde láti ìrìn tí mo rìn yẹn, and I'm very sure of that, torí ó ní tá a jọ sọ, mi ò lọ tí a fẹ́ níbẹ̀. Now, mo ń sọ eléyìí fún gbogbo wa ká understand díẹ̀ ní. Mo ń bẹ̀ yín, ẹ̀yin tí ẹ wà ní diaspora, ẹ fi ṣiṣẹ́ ṣe. Mo ń sọ̀rọ̀ ẹ̀yin ti Canada, ẹ̀yin America, ẹ̀yin Brazil, ẹ̀yin Europe, ẹ̀yin Asia pátápátá. Ẹni wí ẹ̀dẹ́ bá pàdé ọmọ Yorùbá, àyàfọ́ ọmọ Yorùbá tí ò bá fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, ẹ má fagídí mú wọn, ẹ má fagídí mú wọn. Ẹ jẹ́ kán ṣe é bó ṣe fẹ́ sí. Tó wọn ò bá lábá làwọn ò ní fọwọ́ sí, ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀yin àwọn tẹ́ ẹ bá lè bá sọ, ẹ jẹ́ kán ṣe é. Children under 18 years náà sọ, wọn ò sọ pé above 18 years rather, that is adult. Adult ó dẹ̀ lè ṣe lẹ́ẹ̀mejì. Ṣé mọ̀ pé, ẹ jẹ́ kí n ṣe àlàyé fún yín kó tó di pé mo gbé brother wa yẹn wọlé. Mò ń bọ̀ kí n fi ibẹ̀ hàn yín. Mò ń bọ̀ kí n sáré fi hàn yín o. Ẹ ní sùúrù, ó máa gbé wa lọ́bẹ̀ ń sìn. Tẹ́ ẹ bá ń gbìyànjú láti login tí ò bá tètè gbé yín wọlé, nǹkan méjì ló máa ṣẹlẹ̀. It's either kó jẹ́ pé network ò dáa, network ẹ tí ò bá dáa, ó lè pẹ́ kó tó wọlé, ọ̀ tí traffic, àwọn tó fẹ́ sign at that very moment, tán bá fẹ́ ṣe é, tán bá pọ̀ gidi, ó lè lọlẹ̀ díẹ̀ kó o má tètè rí ṣe. Àwọn nǹkan tó lè fa ìdènà díẹ̀ nìyẹn. Wàá wá ṣe sùúrù. Ẹ wò báyìí, ọwọ́ kan tí mo ṣe ń sìn ló wọlé. Thank God, ó ti wọ 26,110 now. Ẹ wò ó, òun rèé báyìí. Site yẹn ni mo tẹ̀ lọ́wọ́ kan tó wọlé yìí. Fóònù mi méjèèjì pẹ̀lú email méjèèjì tí mo ní ni mo ti fi ṣe. Ìyàwó mi ti ṣe, gbogbo àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi, gbogbo wọn náà ti ṣe, gbogbo àwọn tí everybody mo dẹ̀ sọ fún wọn. So fóònù mi, by Monday iṣẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ. Ok, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń ṣe àlàyé fún wa. In tó máa gbé wá nìyí, tó bá bẹ̀rẹ̀ látòkè, ẹ wò ó, máa gbé wá bí eléyìí yí pé Yorùbá independence, it is time. Bó ṣe máa gbé wá nìyẹn. Tó bá dẹ̀ ti rí bí eléyìí, mọ̀ ipò ti gbé ẹ débi tí wàá ti fọwọ́ sí. Lẹ́yìn tó bá ti dé ibí yìí, o ò ní mistake kankan mọ́. Ó ti gbé ẹ débi tó yẹ kó gbé ẹ dé nìyẹn. Now, wá wá ṣe kankan, gbogbo nǹkan tó yẹ kó sọ, ó ti wà ńbẹ̀ pátápátá. Mo ń bọ̀, mo ti ń refresh. So tẹ bá wá fi ọwọ́ scroll ẹ̀ sókè, á wá gbé yín wá síbi tẹ́ ẹ ti fẹ́ ṣe ní tẹ́ ẹ fẹ́ ṣe ní tẹ́ ẹ fẹ́ ṣe nìyí. Á béèrè orúkọ yín, Ní number one, the first column yẹn, orúkọ yín ló máa béèrè, ẹ kọ orúkọ yín síbẹ̀. Number two, á béèrè phone number yín. O ò lè lo phone number kan lẹ́ẹ̀mejì. Phone number tiẹ̀ tó ń lò, àfiwọ́ tó bá ní phone number méjì àbí mẹ́ta, o lè lò ó. Wàá fi sí your phone number, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ, bó ṣe kọ́ lóyìnbó ló kọ́ Yorùbá, wàá fi sí number two, òun ní second one. Ìkẹta, ó béèrè àbí email ní number two, sorry, orúkọ ẹ̀ làkọ́kọ́, ìkejì email. Ìwọ ló mọ email tó ń lò. O ò lè lo email kan lẹ́ẹ̀mejì, o ò lè lo phone number kan lẹ́ẹ̀mejì. Orúkọ ẹ nìkan ló lè, ẹ mọ̀, àwọn tó ń jẹ́ orúkọ tó ń bára wọn jẹ́ orúkọ lè pọ̀, orúkọ lè dọ́gba, but email yẹn o ò lè lo lẹ́ẹ̀mejì. Phone number, o ò lè lo phone number kan lẹ́ẹ̀mejì. Èèyàn kan ṣoṣo ò lè máa lo phone number kan. So number two yẹn, email ni, wàá fi email ẹ síbẹ̀. Ìwọ tó o bá ní orúkọ tó o ní email, bóyá o kì í lò ó, wàá forúkọ ẹ, bóyá ò ń jẹ́ Súnkànmí Dáódù, wàá wá kọ súnkànmídáódù@gmail.com, ṣàkọ síbẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ Súnkànmí Dáódù ló ń jẹ́, wàá wá kọ pé súnkànmídáódù@gmail.com. Ìyẹn tó bá jẹ́ pé o ò ní email tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó o bá ní, rọra rọra fi email ẹ yẹn fi síbẹ̀ kó o fi ṣe. Tó o bá ní, orúkọ tó ń jẹ́ yẹn wàá lò ó, wàá fi submit. Bóyá Kẹ́hìndé Adéríbigbé lórúkọ ẹ, wàá kàn rọra kọ kẹ́hìndéadéríbigbé@gmail.com. Tó bá wá fẹ́ ṣe àpọ́nlé ẹ̀, o lè fi date of birth ẹ sí, kẹ́hìndéadéríbigbé27@gmail.com. So wàá fi sí. Àwọn kan tẹ́ sọ pé it's not compulsory now, but mò ń bọ̀, màá mọ̀ ọ́n sìn. Email address optional, that is great. Mi tiẹ̀ wá wò débẹ̀. Email address is optional, so kì í ṣe dandan kó fi email sí, wọ́n ti kọ́ síbẹ̀ is optional. That means pé tó o bá fẹ́, tó o bá fẹ́, kò ń ṣe dandan. Mi ò tiẹ̀ wá wò débẹ̀. Good, is optional, wọ́n ti kọ́ síbẹ̀. Then phone number, dandan nìyẹn. Tó bá dẹ̀ fẹ́ fi phone number ẹ sí, make sure pé o fi country code sí, code country tó o bá wà lò ó. Whereas ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, +234 òun ni code wa ń bí. Lẹ́yìn +234 ní wàá ṣẹ̀ wá tẹ phone number ẹ sí. So wọ́n ti kọ́ síbẹ̀, wàá ṣe bẹ́ẹ̀. Ọjọ́ orí ẹ, that is age, wọ́n ti kọ́ síbẹ̀ pé 18 plus. So ó mì pé ọmọ tí ò bá ti pé 18 kò lè ṣe é, tó rọ́ máa béèrè age ẹ, wàá kọ age ẹ síbẹ̀. Ọmọ Yorùbá náà ní gbogbo wa. Wọ́n ṣàrọ̀ ọmọ mi tó wú tí ò jọ ọmọ 15 years, ó ti wú ju kí ẹ ẹ so nígbà tó ń dẹ̀ bẹ̀rẹ̀ email, so ẹ ó yẹ yín, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ náà afẹ́fẹ́ ló kọ ẹrú ni kẹ. So ẹ wàá dọ́gbọ́n, ẹ kọ ọjọ́ orí. Ìwọ tó bá ti pé 20, kọ 20, 30, kọ 30, 35, 40, 45, 50, gbogbo ẹ̀ ó yẹ ọjọ́ ìbá jẹ́ 140 years ní ẹ bá bí kọ́ síbẹ̀ tó bá mọ̀ pé o fẹ́ san ìyẹn. Mò ń bọ̀, wọ́n ti ṣètò ẹ̀ síbẹ̀, wàá ṣe é. Then wọ́n béèrè state of origin yẹn, ìyẹn náà dandan ni. State of origin yẹn, state yẹn gangan tó ti ń tó wà. So tó bá jẹ́ Oǹdó, wà kọ́. Tó bá jẹ́ Èkìtì, wà kọ́. Tó bá jẹ́ Ọ̀ṣun, kọ́. Ògùn, Ọ̀yọ́, Èkó, wà kọ́ síbẹ̀. So right there. So tó bá ti wá ṣe gbogbo wọn yẹn tán, á wá gbé ẹ, wàá wá wo ibi tó green, wàá rí ibi tó green. Sórí ibi tó green, wàá wá tẹ̀ ẹ́, wàá click ẹ̀. Tó bá ti click ẹ̀, gbams, ó máa gbé ẹ lọ nìyẹn. Ó ti sign, ó ti ṣe kí ni, ó ti sign. Mo ń bọ̀, ẹ jẹ́ ń gbìyànjú kan bí, ẹ jẹ́ ń gbìyànjú. Mo ń bọ̀, ó dàbí pé mo ti fi fóònù, mo ti fi méjèèjì ṣe. Ok, mo ń bọ̀. Ok, mi ò ní, mo ń ṣe ti ìkan náà àwọn ọmọ tó wà nù lẹ́sìn, mi ò ní fi email sí so that màá lè fi ṣe lójú yín kẹ́ ẹ rí bóyá ó máa wọlé or not. Phone number, +234 070 3936 1739. Ok, mo tún ti fi phone number sí, mo ti fi àyè email sílẹ̀, wọ́n ní optional. Mo fẹ́ gbìyànjú ẹ̀ wò bóyá tá a bá ṣe bí eléyìí bóyá ó máa lọ. So Wọ́n á béèrè bóyá ọkùnrin ni ẹ́ tàbí obìnrin. Ọkùnrin, mo ti ṣètò ẹ̀bẹ̀ yẹn. Wàá dá wọn lóhùn bóyá ọkùnrin ni ẹ́ tàbí obìnrin. Wọ́n á wá béèrè ọjọ́ orí ẹ, 80. Wọ́n á béèrè state ẹ, ìpínlẹ̀ tó ti jáde. Wàá wá kọ́ Oǹdó, mo ti kọ́ síbẹ̀. So lẹ́yìn tó kọ́, wàá wá débi green. Tó bá ti débi green, wàá tẹ̀. Ó ní invalid image. Ó mì pé ó nídìí email nìyẹn dandan, because email ló sọ fún mi pé ó wà invalid bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ rí pé mi ò fi email sí, mo dẹ̀ ṣe, ó sọ fún mi báyìí pé invalid email. Ó mì pé you must add your email. Òun mo sọ fún yín lẹ́ẹ̀kan, orúkọ tó o bá ń jẹ́, fi fọ́ọ̀mù email ẹ ní tí wàá fi sí @gmail.com. Ìwọ tó o bá gẹ̀ẹ́tẹ̀, o lè kàn sọ́mọ lúkà, máa bẹ́ẹ̀ ṣe, máa bá ẹ gbìyànjú ẹ̀. Ṣé àsọ fún mi pé I need email? Tó bá ti sọ pé o need email, wọ́n ṣáà fi orúkọ ẹ̀ tí, just send your name, màá ṣètò ẹ̀ fún ẹ tí wàá fi put ẹ síbẹ̀ tí wàá lè ṣe. Now, ẹ jẹ́ n sáré ṣe tẹ́ni ní kíákíá bẹ́ẹ̀ yẹn. Eléyìí tí mo fẹ́ ṣe registration yẹn, ẹ jẹ́ n ṣe so that kẹ́ lè rí. Okay, ẹ ṣe sùúrù o. That is it. So ó mì pé dandan o gbọ́dọ̀ fi email sí nìyẹn. Mo ń bọ̀, ẹ jẹ́ ṣètò email sínú ẹ̀. Yà, mo ti fi email síbẹ̀ yẹn. Wàá wá lọ síbi nọ́mbà. Mo ti fi nọ́mbà síbẹ̀ yẹn. Ó béèrè bóyá ọkùnrin ni ẹ́ tàbí obìnrin. Mo ti kọ́ síbẹ̀ yẹn pọ́kùnrin. Á béèrè ọjọ́ orí ẹ. Mo ti kọ́ síbẹ̀ yẹn. Wàá kọ ọjọ́ orí ẹ síbẹ̀. Ó béèrè state ẹ, ìwọ náà wàá kọ́, bóyá Oǹdó, bóyá Èkìtì, bóyá Ọ̀ṣun. Mo ti kọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí. So mo fẹ́ tẹ green yẹn bẹ́ẹ̀ yẹn gbọ̀ngàn. Mo ń bọ̀ o, ẹ ní sùúrù, network. Ẹ má pè mí. Ẹ máa wo bẹ́ẹ̀ yẹn o. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ó ní phone number already exist. That means pé phone number tí mo fi síbẹ̀, ẹnìkan ti lò ó, ó ti fi register. Tí bá dẹ̀ sọ fún yín pé níwájú Ọlọ́run àti mo kàn tẹ nọ́mbà ni o láti lè fi mọ̀, ó lẹ́nìkan ti lo nọ́mbà yìí. So ó mì pé nọ́mbà ẹ tó ń lò, ó lè lò lẹ́ẹ̀mejì láti fi ṣe. Tó ìwọ tó bá ní nọ́mbà mẹ́ta mẹ́rin ló lè lò. Mo ti lo gbogbo nọ́mbà tèmi ní. Okay, let me use another number. Dáì pé mo tún ní nọ́mbà kan. Anyway, màá tún padà ṣàlàyé yẹn fún yín. Ok, bá a ṣe ń sọ lọ yìí, ó yẹ kẹ́ ẹ understand. Gbìyànjú kó lọ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá ti ṣe tán, rí i wípé ó kéré tó èèyàn 10 láti pàṣẹ èèyàn 10 ṣe tiwọn. Make sure yìí pé at least èèyàn 10 ó ṣe tiwọn. Ó yá, bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ yẹn kí n gbé bàbá wa yìí wọlé. Wọ́n ti ń pè wá látàárọ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ n gbé wọn wọlé bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti ń pè látàárọ̀. Ẹ̀yin tí ẹ bá nílò link yẹn, bóyá tẹ́ ẹ rí copy nínú Facebook tàbí nínú YouTube yìí, ẹ send message sí nọ́mbà Ọmọlúkà, màá fi ṣọwọ́ sí yín, màá send díẹ̀ sí yín direct. Mo ń bọ̀.
Power on.
So Màá ok, ẹ jẹ́ fi nọ́mbà mi síbẹ̀ fún àǹfààní ẹ̀yin tí nọ́mbà mi 07046092484.
Bluetooth mode.
Lẹ́ẹ̀kan sí, 07046092484. WhatsApp nìkan ni o, WhatsApp nìkan. Tẹ́ bá pè direct, kò ní lọ o. WhatsApp nìkan. So nọ́mbà òun nìyẹn. Ẹ jẹ́ kí n pin yẹn so that kẹ́ lè. Ah, àwọn èèyàn ti gbé nọ́mbà òun lọ o, wọ́n ti gbé lọ o. Ah, nọ́mbà ti sá lọ. Ta ló ń béèrè question? What is it all about? Victor West, why are you asking question? So ẹ̀yin olólùfẹ́ wa, ó yá, ẹ máa sàn yẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá ti sàn yẹn, ẹ máa bá mi pín fáwọn èèyàn káwọn náà lè ṣe tiwọn. Ẹ̀yin tí ẹ bá pọ̀, bóyá ibi tẹ́ ẹ wà ẹ pọ̀ dáadáa ńbẹ̀ nítòsí ọ̀dọ̀ tèmi ni o. Mi sọ pé kẹ́ wà lẹ́kọ̀ọ́ o, kẹ́ wá ní kí Ọmọlúkà máa bọ̀ kó wá bá yín ṣe. Ẹ lè sọ fún mi, àmọ́ àwọn tá a lè pè ńbẹ̀ tá wá bá yín. Pẹ̀lú àlàyé tí mo ṣe yìí, ó yẹ kó rọrùn, kò sí ìnira kankan ńbẹ̀. Kó o ṣáà ti tó bá ti tẹ̀ ẹ́, fi nọ́mbà ẹ síbẹ̀. Tó o bá ní email, mo sọ fún ẹ, orúkọ ẹ email ni. Forúkọ ẹ, o lè fi ọjọ́ ìbí ẹ tì í lẹ́yìn kó fi ṣe @gmail.com. Gbọ́dọ̀ jẹ́ @yahoo.com ló fẹ́ lò, anyone you like, put ẹ bẹ́ẹ̀ yẹn, kó fi sáyè email, kó dẹ̀ lo nọ́mbà ẹ kó fi sáyè. Hello.
Hello, ẹ kálẹ́ sà.
Yá, à ń gbọ́ yín o.
Ẹ ká àpò ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó ń bá wa rìnrìn àjò yìí, á bá wa yanjú ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ọdún ìjọ tí alẹ́ ọjọ́ tí wọ́n announce yẹn, lèmi tán yẹn tí mo rẹ̀ ti ń ṣe ń gbọ́ mi sà.
À ń gbọ́ yín.
Èmi ti ọjọ́ tí wọ́n launch yẹn gangan lèmi ti sáyẹn. Ọlọ́run dẹ̀ ràn mí lọ. Àbújá lèmi wà presently. But gbogbo àwọn èèyàn mi tó wà nílé àtàwọn Yorùbá tá a wà níbí báyìí, mo ti ń direct kan tí mo èlé gan mo ti ṣe fún èèyàn bíi 10 lé ní alone. Àná náà mo ṣe fáwọn èèyàn bẹ́ẹ̀. So even àwọn èèyàn mi tó wà nílé, mo ti ń communicate wọn, gbọ́dọ̀ ẹ̀ ń fún wọn ní link yẹn, wọ́n dẹ̀ ń ṣe agbára Ọlọ́run. Èmi ti ẹ̀ promise at least látọ̀dọ̀ tèmi bíi 100 100 máa jáde, more than that, let's say maximum 100. So and we are trying to do more. So Ọlọ́run ara mo ń fọ́jà àwọn èèyàn ẹni anyway, tẹ bá wà tẹ bá ti ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kínní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọwọ́ bọ̀ ká ṣe é, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. This is the only way we can help our people. Ẹ jẹ́ ká try. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àmín, ẹ ṣeun. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa share so that káwọn èèyàn lè understand much nípa bọ́n ṣe máa ṣe. Ẹ mọ̀ tí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ má rí ṣe, nítọ́pọ̀lọpọ̀ òfin rí ṣe, òun ni link yẹn tó miss. Ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe tí ò lọ, ẹ contact Ọmọlúkà pé kán fún yín ní original ẹ̀, má send ẹ̀ sí yín, wàá lè ráyè ṣe tiẹ̀ lọ́wọ́ kan. Ẹni pé ọwọ́ kan tí mo tẹ̀lé báyìí ló wọlé tó gbé jáde.
Ẹ kálẹ́ sà.
Ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́, ẹ ṣé gan.
Ẹ kálẹ́ sà.
Ẹ ṣé, ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ní tiẹ̀ mo fẹ́ correct yín níbi nọ́mbà tó wà ńbẹ̀, +234, kò ní sí zero ń bẹ̀ mọ́. Tó bá jẹ́ anybody tó kọ́ má fi zero sí mọ́ as a Nigeria number. Kọ́ má fi zero sí mọ́.
Kò ní Tó bá ti tẹ +234 yẹn, ẹ máa yọ zero àkọ́kọ́ yẹn kúrò.
náà ni.
That is how it is.
Ẹ bá mi sọ fún àwọn ẹ̀kọ́ máa yọ kó because mo rí pé ẹ ń sọ fún ọ pé kọ́ fi zero yẹn sí.
Irọ́.
Zero ní sí ń bẹ̀.
Wọn ò fi, kò ní di zero yẹn mọ́. Tẹ́ ẹ bá lo code, Tẹ́ bá ti lo code yẹn, Zero àkọ́kọ́ yẹn máa yọ kúrò.
Bẹ́ẹ̀ ni. kò ní ìdẹ̀ mọ́. Mo rí pé ẹ̀yin sọ pé kọ́ fi sí.
Òun ni ò ní jẹ́, òun ní nọ́mbà fi wà invalid.
Lọ fún Nàìjíríà nọ́mbà, ọmọ fi zero àkọ́kọ́ yẹn sí mọ́.
Ẹ ní nídìí àti fi sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Ẹ bá correct ẹ fún àwọn èèyàn nǹkan tí mo rí pé program mi ń lọ.
Ẹ ṣé.
Ẹ̀jẹ̀ ń ṣe ní pé ìpẹ́ náà jẹ́ nǹkan
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan. So tẹ́ bá ti fi nọ́mbà yín, tẹ́ ti tẹ +234, because ó request fún Code country yẹn. So ti Nàìjíríà ní +234 ni. Tó bá ti tẹ +234 yẹn, zero tó bẹ̀rẹ̀ nọ́mbà ẹ yẹn, wàá yọ yẹn kúrò. Tó bá jẹ́ 090 ní nọ́mbà ẹ, tó bá jẹ́ 090 ní nọ́mbà ẹ, wàá yọ zero àkọ́kọ́ yẹn kúrò, wàá bẹ̀rẹ̀ láti 90. Tó bá ti jẹ́ +234, wàá wá jẹ́ 90 kíní kan kíní kan kíní kan, bó ṣe máa lọ nìyẹn. Ẹ gbóhùn sókè. Ẹ ṣé o.
Ẹ kú ètò.
Yà.
Bọ́ àwọn kan sọ pé ká má sign petition yẹn mọ́, bọ̀ èmi náà mo ti sign àwọn kan lánàá.
Ìrọ̀nà mo sọ fún yín pé kẹ́ máa sign yẹn.
Àwọn ọ̀rẹ́ mi bọ̀ orí tí Google tèmi òun ni mo fi ṣe.
Ẹ má worry, tẹ́yìn bá ti sign yẹn, ti sign yẹn. Ẹ máa fún àwọn èèyàn ní link yẹn, kẹjẹ ká máa sign yẹn lọ. Original yẹn ni kẹ́ fún wọn. Bí èpò ti dàrú rágídí, ó ti dàrú, ẹlòmíì ti yọ àrùn kúrò, ẹlòmíì ti yọ Yorùbá yẹn kúrò, ó pọ̀ dáadáa bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ẹlòmíì ti yọ Yorùbá kúrò, tó ti ẹ tó wà nídìí Yorùbá, wọ́n kàn kọ Yorùb 2022.com. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ló ti dàrú nínú ẹ̀ tí ò jẹ́ káwọn èèyàn rí ṣe. Ẹ ògidì tó jẹ́ pé tẹ́ ẹ bá tẹ́ báyìí, ó máa gbé yín wọlé síbẹ̀ straight. Ẹ̀yin ẹ kàn sọmọ, máa fún yín, kò síṣẹ́ tí mo gbà jù yẹn lọ.
Bọ̀ lórí fóònù mi, mo lè bá àwọn èèyàn ṣe lọ́yẹ̀ pẹ́ta àbí?
Ẹ lè ṣe.
Ok.
Ẹ lè ṣe.
Ẹ kú ètò sà, ó dára sà.
Ẹ ṣeun. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀.
Ẹ kálẹ́ o.
Ẹ ṣé gan, ẹ sọ̀rọ̀.
Yà, ẹ kú ètò. Mo kàn fẹ́ ṣe àlàyé kékeré kan lórí petition tá à ń sign yẹn. Nǹkan tí mo rí ni wípé optional ní email address yẹn.
Yes, wọ́n sọ bẹ́ẹ̀.
But bẹ́ẹ̀ ṣe type ẹ̀ lẹ́ẹ̀kan tẹ́ send ẹ̀ tó ní valid email. Once you press it again, ó máa wà successful. It is optional. Kó ṣe by force ni kí wọ́n fi email address sí. Tó bá ti ní email invalid, click it again, ó máa ní successful.
Ok, ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa.
Register láti àná yẹn. Káwọn èèyàn try bẹ́ẹ̀, bó ṣe ó ń lọ bẹ́ẹ̀ without email. Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣé gan. Ẹni tó ń béèrè pé Côte d'Ivoire lòún wà, kò sí wàhálà, lo code nọ́mbà ẹ̀ náà need, lo code yẹn, kó dẹ̀ fi nọ́mbà country yẹn tó wà ń bẹ̀ kó fi sí. Kì í ṣe pé kó lo code country yẹn kó wá lo nọ́mbà Nàìjíríà ò, rárá o. Wàá lo code country yẹn. Irú wọn tó wà ní Côte d'Ivoire yẹn sí 255, lẹ́yìn tó bá lo +255 yẹn, nọ́mbà tó ń lò ní country yẹn, wà wá fi sí. Nǹkan béèrè lọ́wọ́ ẹ nìyẹn. Wọn ò sọ pé nọ́mbà Nàìjíríà ẹ rárá. Ó yá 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 yá, ẹ jẹ́ ká béèrè, ẹ jẹ́ ká béèrè ibi tí ò bá yé wa, ká jọ sọ́nsìn. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Hello?
Ẹ ló, à ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀. Ẹ pètò yìí, kí ló ń ṣẹlẹ̀? Ẹ pín, ẹ jẹ́ rí love, ẹ jẹ́ rí like yín, ẹ pín, ẹ ha, àbí kò wá educative tó ni? Ẹ jọ, ó yá, pín, ó yá, ó yá, ẹ gbóhùn sókè sà. Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká pè wọlé. 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Tí ó bá kù díẹ̀, ẹ̀yin tẹ́ bá wà nítòsí ibi tí mo bá wà, tẹ́ ẹ bá mọ̀ yín pé ẹ ti kóra yín jọ, tẹ́ ẹ pọ̀, tẹ́ ẹ rí, ẹ pè mí, màá wá bá yín níbẹ̀. Ọ̀kadà lájẹ gbúrúrú, mo ti dọ̀dọ̀ yín, màá bá yín ṣètò ẹ̀. Èèyàn kan gbọ́dọ̀ ṣètò fún èèyàn 10. Ó tiẹ̀ rí rárá, o gbọ́dọ̀ ṣe tèèyàn 10. Mo ń sọ fún yín, kí oṣù Máàṣì yìí tó parí, 5 million yẹn gbọ́dọ̀ pé. Ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run gbọ́dọ̀ gbà fún wa ni. Ẹ jẹ́ ká múra, ẹ jẹ́ ká ṣiṣẹ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ bá mọ nọ́mbà Mr Macaroni, tẹ́ bá mọ nọ́mbà wòlíì àgbà, ẹ wòlíì àgbà bàbá Délé, tẹ́ bá mọ nọ́mbà tatúni nínú wọn, ẹ lọ́ọ̀yà Kúnlé, ẹ send ẹ̀. Ọmọlúkà máa pè wọ́n, máa pè wọ́n, máa bá wọn sọ̀rọ̀. Ní tó bá gbà lá máa fún lásìkò yìí. Petition yẹn, 5 million yẹn gbọ́dọ̀ pé. Ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà wọn tẹ́ ń wò mí, ẹ send ẹ̀ sọ Ọmọlúkà máa pè wọ́n. I will talk to them, I will speak with them about this. They must do something. Ó lè má yé wọn, wọ́n lè má mọ̀ ipò yẹ kán ṣe. So they need somebody to talk to them. I will do that on behalf of Yoruba youth. They are youth after all. Tó bá rí nínú wọn tó máa jù mí lọ, ó lè má jẹ́ ọ̀kan àbí méjì, possibly gan mo lè jù wọ́n lọ.
Èmi náà ń sọ ọmọ àná. So ẹ tó bá nọ́mbà ẹnu yẹn, send ẹ̀ sí mi. I will talk to them. Máa bá wọn sọ. This petition, ó gbọ́dọ̀ pé 5 million yẹn. O eléyìí yàtọ̀ sí eléyìí tá à ń ṣe sẹ́yìn tẹ́lẹ̀ nídìí 500,000, tá a rí 3,000, tá a rí 4,000. That is rubbish. This must complete. Ó gbọ́dọ̀ pé. Yes, ẹ̀yin tẹ́ ń béèrè yẹn, tí àwọn èèyàn ti message mi bẹ́ẹ̀ yẹn, jẹ́ máa send ẹ̀ sí wọn. Yes, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, àti fẹ́ràn dọ̀. Mo sọ fún yín, mo ní tí ò bá ń máa lọ check ẹ̀ ń sìn padà o. Tí ò bá pé, tí ò bá pé, mi ní kúrò lórí program yìí. Ó ẹ máa bá mi ẹ ṣí, ẹ jẹ́ káwọn èèyàn wọlé kán lè gbọ́. Ẹ ṣí, ẹ like, ẹ love ẹ. Ẹ̀yin YouTube, ẹ bá mi pín kẹ ẹ. Ó yá, ẹ jẹ́ kán gbọ́, ẹ jẹ́ kán gbọ́. Jẹ́ kí n send original ẹwẹ́ ní báyìí. Ó ní, "I tried the www.ominirayoruba.org, ṣùgbọ́n kò ṣeé ṣe." Bó ṣe kọ́ wáyé báyìí, kò lè, kò sí magic tó lè ṣe. Ní tó kọ síbí, kò sí bó ṣe lè tẹ́ tó lè, kò tiẹ̀ ní rí ṣe ni, kò ní rí ṣe ni, torí bó ṣe kọ́. Tẹ́ ẹ bá kọ́ tó correct, ẹ máa rí i pé gbogbo ohun tẹ́ ẹ kọ jáde yẹn, gbogbo àwa ní black, ṣùgbọ́n link yẹn gangan, ó máa gbé blue colour wá. Tó bá tún ṣe mistake nínú blue colour tó gbé wá yẹn, tó bá click ẹ̀, á gbé ẹ lọ. Irú yẹn ló máa sọ fún ẹ pé it's not available, tàbí kó sọ fún ẹ pé wọ́n ti tì í, tàbí kó sọ fún ẹ pé kinní kan o lọ sí the right one nìyẹn. Mo ti ń send ẹ sáwọn tó message mi bẹ́ẹ̀ yẹn. I need the petition. Okay, that's number 5. Ìwọ náà gbà kó lọ ṣe bẹ́ẹ̀ yẹn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Okay, ìwọ náà gbà tiẹ̀. Number 6. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pẹ́, ẹ má jẹ́ kó pẹ́. Ẹni báyìí, "Good evening, sir. Please, I need the original link." Ó yá, ìwọ náà gbà. Ó yá, ó yá, ó yá. It's not opening at all. Okay, gbà. The petition that all Yoruba agitators asked us to sign, I want to let you know that the website is not open. I've been trying this since yesterday. Up to date, not opening. Yeah, this one will open. Ó yá, click ẹ̀ bẹ́ẹ̀ yẹn kó o ṣe. Máa click ẹ̀ kó o máa ṣe bẹ́ẹ̀, you discover that it will be opened. Ó yá, ó yá, ó yá, ó yá. Ta ló tún kù? Kindly. Okay. Ó yá, ó yá, ó yá, send it to me. Máa request fún, máa fún ẹ. Kò sí ní tí mo gbà jù yẹn lọ. Gba tiẹ̀. Ó yá. Ó kù ṣẹ́jú díẹ̀, má padà lọ wo ó. Tí ó bá pé 40 mi ní kúrò ń bí o. It's perfectly working. Ṣe bíbẹ̀ mo login sí tí mo wọlé lọ́wọ́ kan tó dẹ̀ wọlé kan lẹ̀. Kí ló ń ṣe? Click ẹ̀ kẹsàn yẹn, ẹ tẹ́ kanlẹ̀ yẹn, ẹ má tẹ bẹ̀rẹ̀ tó ìgbà ilẹ̀ tó lọ́mọ lúkà ń sọ nǹkan mi yìí o. Bí kì í ṣe bá ní kẹ́ tẹ́ kanlẹ̀, kì í ṣe ti bí o, kì í ṣe ti bí mo ní kẹ́ tẹ̀ kanlẹ̀ o. Link yẹn mo ní kẹ́ tẹ o. Ẹ kọ́kọ́ tẹ link iná, kẹ́ ṣe yẹn náà, ká kẹ́ kọ́kọ́ mọ̀ pé yẹn ti lọ, kẹ́ tó máa tẹ nǹkan kanlẹ̀ kanlẹ̀. Send the link. Okay, gbàwọ̀ náà, gba tiẹ̀. I need the link. Okay, gba tiẹ̀. Ẹ máa ẹ béèrè lọ́wọ́ mi, nọ́mbà mi nìyẹn. Ẹ má retí pé màá copy nọ́mbà ẹ níbẹ̀, mi ní copy nọ́mbà o. 07046092484, that is the number of my WhatsApp. Ẹ kàn message pé nídìí ẹ̀, máa fún yín lọ́wọ́ kan ni. Ó yá, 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 ẹ má béèrè ẹ bẹ́ẹ̀ yẹn. Mò ń fáwọn èèyàn lọ rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn. Ó yá, yá, yá. Ta ni ò tí ì rí tiẹ̀ gbà? Ó yá, ìwọ náà gbà tiẹ̀. Tí ó bá ṣe, ok, ẹ ní sùúrù. Ẹ bá gbìyànjú tẹ́ ẹ fẹ́ ṣe tí ò lọ, ẹ mọ̀ yín pé tẹ́ ẹ bá ń gbìyànjú ẹ̀ tí ò lọ, ẹ ti mọ̀ yín pé kíní traffic ibẹ̀, èrò tó fẹ́ ṣe lọ́wọ́ kan yẹn ló ti pọ̀. Ẹ wàá tún ṣe sùúrù kò ẹ kò tí expire, ó ṣe ń lọ. Ẹ bá gbóhùn sókè. Hello.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ah, mo fẹ́ kọrin fún gbogbo àwọn èèyàn mi lórí ìtẹ́nẹ̀. Kí ló ń ba yín lẹ́rù kẹwí?
Ẹ̀rù kò sínú ọkàn mi torí Jèhófà ń bẹ láyé o.
Ẹ̀rù kò sínú ọkàn wa, òṣó ló ń ba yín lẹ́rù kẹwí.
Ẹ̀rù kò sínú ọkàn wa torí àwọn alálẹ̀ wà láàyè. Ẹ̀rù kò sínú ọkàn wa.
Fúlàní ló ń bà wá lẹ́rù kẹwí.
Ẹ̀rù kò sínú ọkàn wa torí Ìgbòho wà láàyè. Ẹ̀rù kankan kò bá wa o.
Ẹ má bẹ̀rù, ẹ máa sign, ẹ sign petition àti lọ. Yorùbá ti dúró, 2023 a máa lọ. Ẹ má bẹ̀rù, ẹ fi ọkàn fún Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run ti dé, Ọlọ́run ti dé, ilẹ̀ Yorùbá ti dúró. Àwọn Fúlàní máa padà síbi tán ti wá, gbogbo oníkálukú máa lọ, Ìgbò máa dúró lọ́tọ̀ ẹ̀. So ẹ jẹ́ ká dúró pẹ̀lú ọkàn kan, ẹ má jẹ́ ká dalẹ̀. Ọgbọ́n nǹkan tí a bá ní agbára láti ṣe ní ìrànlọ́wọ́ fún ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká múra, ẹ jẹ́ ká dìde. Gbogbo abiyamọ ayé, ẹ dìde. Abiyamọ ọ̀run, ẹ dìde. Gbogbo àwọn abiyamọ rẹ, àwọn obìnrin rẹ, àwọn obìnrin tó tó obìnrin, àwọn tó fẹ́ ìlọsíwájú ọmọ ọjọ́ ọ̀la ọmọ wọn kàn dìde. This is the right time. Ìjà obìnrin ni o, kì í ṣe ìjà ọkùnrin. Àwọn ọkùnrin ti ṣe for 20, for 61 years. The failure náà gbà pa padà. Kì í ṣe pé I need wọn, I need wọn, but now àwa obìnrin, iṣẹ́ àwa obìnrin ni. Ẹ jẹ́ ká dìde. Iṣẹ́ àwa obìnrin lóde yìí, ẹ jẹ́ ká dìde. Tẹ́ bá pe Kóìkí, nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, mo sọ fún wọn pé obìnrin ló máa rin ìrìn àjò yìí, kò sí ẹni tó lè rìn, nítorí pé àwọn ọkùnrin ti fail. Àwọn náà dẹ̀ mọ̀ pé ti fail. Wọ́n ti gbé ìjọba, wọ́n ti gbé fún Fúlàní 61 years, market time on one level. Enough is enough. We are ready to go. We can't wait anymore. So thank you very much. Thank you very much. God bless you.
Ẹ ṣeun, màmá wa ló ti bá wa sọ̀rọ̀ ẹ̀. Adúpẹ́, màmá. Ẹ̀yin tí lára ẹ̀yin tí mo ti send sí, tẹ́ send sí mi sí pé nídìí tí mo dẹ̀ ti fún tán bá rí nínú yín tó ti ṣe, àwọn kan ti ń send message sí mi pé àwọn ti ṣe tiwọn. Lára ẹ̀yin tí mo ṣe ń send ẹ̀ sí yìí, tẹ́ bá ti ṣe, ẹ send message padà pé mo ti sign ẹ̀, mo ti rí ṣe. Ẹ jẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́, sọ́dà ká lè sọ fáwọn èèyàn àwọn tí wọn ò rí ṣe lọ́dọ̀ wọn. Ó ṣeé ṣe kó jẹ́ network ni ò jẹ́ kán rí ṣe. So ẹ jọ̀ọ́, ó yá, mummy wa, ẹ gbóhùn sókè o.
Hello, Ọmọlúkà.
Ẹ daddy, ẹ má bínú, mo ti ẹ wò.
Ẹ kàlẹ́ o.
Ẹ ṣeun, ẹ bá gbóhùn sókè díẹ̀, ẹ dákun.
Àwọn tí mo ti sign ẹ̀, mo ti sign ẹ̀ bẹ́tẹ̀. Mo fẹ́ béèrè question kan pé àwọn obìnrin, àwọn ìyá tí wọn ò ní email, báwo làwọn náà ti fẹ́ sign ẹ̀?
Ẹ á ti ṣàlàyé ààyè email yẹn, wọ́n ní kì í ṣe dandan, ṣùgbọ́n tó bá wá di pé kànáńgídá ẹ fẹ́ kí email wà ń bẹ̀, ẹ forúkọ màmá yẹn, bó jẹ́ màmá ni, bó jẹ́ bàbá, ẹ forúkọ wọn form email fún wọn tó bá ti ní phone number.
Mo ń gbádùn ẹ̀, Ọmọlúkà. Mo ń gbádùn ẹ̀, máa débẹ̀ lágbára Ọlọ́run. Mo ń gbádùn ẹ̀.
Ẹ ṣeun, daddy.
Kóìkì.
Ẹ ṣeun.
Ẹ káàrí lá o.
Ẹ ṣe.
Àwọn adébẹ̀ lórí lórúkọ Jésù.
Àmín ya Allah. Ẹ̀yin tẹ́ ń request fún link, ẹ sign ẹ̀ kẹ́ jẹ́ ká mọ̀ pé ẹ ti sign ẹ̀. Ẹ sign ẹ̀ kẹ́ jẹ́ ká mọ̀ pé ẹ ti sign ẹ̀.
Mo ti sign ẹ̀.
Ẹ̀yin tẹ́ bá ní kò go, á jẹ́ pé bóyá network ọ̀dọ̀ yín ni, torí àwọn kan message wa báyìí pé àwọn ti rí ṣe.
Èmi náà ti rí ṣe, mo ti rí ṣe.
Ok, irú àwọn tá a ní.
Look at the person. Ó lóun ti ṣe, ó ní but kí n send the link ọwọ́ tèmi náà sóhun kó lè máa fáwọn èèyàn. Good, that is great.
Hello.
Hello, ẹ gbóhùn sókè o.
Hello, sir.
Yes.
Hello, sir. Ẹ kú ètò.
À ń dá yín lóhùn, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ sà, link yẹn ni ẹ fọ́ọ̀mù yẹn, àmọ́ bá ṣe fẹ́ ṣe sà. A fẹ́ kẹ́ send ẹ̀ fún wa.
Ẹ bá ṣe tán sì máa send ẹ bẹ́ẹ̀ yẹn.
Ẹ send ẹ̀ sí nọ́mbà yìí sà.
No problem, mo ti máa send ẹ sí bẹ́ẹ̀ yẹn.
Ok sir, ok sir. Ẹ kú ètò sir, Ọlọ́run á gbalẹ̀ wá fún wa o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Yes sir, ẹ ṣé gan sir, ó dà o sir.
Ẹ ṣé o.
Màá máa expect ẹ̀.
Ó dáa.
Tí n bá ti rí, màá tún text yín sir.
Kò sí wàhálà, màá send ẹ̀ sí yín.
Ok sir.
Ó yá yá yá, ẹ máa request fún, màá fún yín ni. Òun náà ni mo send yẹn. Tẹ́ ẹ bá ń try ẹ̀ tí ò lọ, mò ń sọ fún yín categorically pé ó ṣeé ṣe kó jẹ́ network ibi tẹ́ ẹ wà ni ò jẹ́ kó lọ, torí àwọn èèyàn ń login báyìí, ó ń wọlé, èmi ń login, ó ń wọlé. Ṣe bí mo ṣe lójú yín, àwọn kan dẹ̀ ń ṣe báyìí, wọ́n sọ fún wa pé àwọn ti rí ṣe, wọ́n láwọn ti ṣe tiwọn. Please, I need the link. Okay. Ìwọ tí mo bá ti send ẹ̀ sí, ṣé ó tiẹ̀ lè ṣe voice note, màá play ẹ̀. Ṣe voice note, màá play ẹ̀ fún ẹ, fún àwọn èèyàn kan gbọ́ tó bá ti rí. Hello.
Hello sir.
Ẹ gbóhùn sókè.
Ọ bàbá mi, ẹ kú iṣẹ́ ìlú o.
Ẹ ṣé o.
Ọlọ́run fún gbogbo wa ní èrè ẹgbẹ́ bá mi tó jẹ sí WhatsApp mi.
Ó dáa.
Yes sir. Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á máa pàlọ́ àtàbọ̀ yín mọ́ o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Yes sir.
Ẹ ṣeun.
Mo ṣe àdẹ̀kọ oríire tí bàbá ṣe Sunday Igboho.
Àmín, ẹ ṣé gan.
Yes. Ṣé ẹ ti bá mi fẹ́ jẹ sà?
Bẹ́ẹ̀ ni mummy, mo ti send ẹ̀.
Ẹ ṣé o, mo dúpẹ́.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, àwọn èèyàn request o, mo dẹ̀ ń send ẹ o. Tó o bá ti ṣe, kàn message wa pé "Successful, I have done it," so that ká lè jẹ́ káwọn kan mọ̀ pé lóòótọ́ ló ṣì ń lọ, pé ó lè jẹ́ traffic ni. Ó yá, ó yá, ó yá, send the link. Okay, ìwọ náà gba tiẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ta ló tún fẹ́? Lára ẹ̀yin tí mo ṣe ń send sí báyìí, tẹ́ bá ti ṣe, ẹ jẹ́ kí n mọ̀.
Hello sir, ẹ kàlẹ́ sir. Tẹ́ bá lè wo WhatsApp mi báyìí, ibi nọ́mbà yẹn, tẹ́ bá kọ +234, ọ̀ ní fi zero sí mọ́.
Ẹ̀yin tẹ́ ẹ bá nídìí link, ẹ contact mi lórí nọ́mbà mi ní WhatsApp o. Mi ò lè fún yín ní Facebook. Ẹ contact mi ní WhatsApp kẹjẹ ń fún yín. Mo ti fún èèyàn tó ju 50 nísinsìnyí lórí ìjòkó tí mo wà báyìí. Àwọn tó ti gbà báyìí ti ju 50 lọ tí mo ti post sílẹ̀ nù sínsìn níbí, tó sọ pé "Please send to me, please send to me." Mo dẹ̀ ti send ẹ̀ sí wọn. So ẹ contact mi, kì í ṣe orí Facebook ni màá ti fún yín. Ó yá, ó yá, ó yá, daddy wa, ẹ gbóhùn sókè.
Hello.
Hello.
Ọmọlúkà the Great.
Bàbá mi, ẹ ṣé o, ẹ gbóhùn sókè o.
Ẹ máa kó ètò yìí, ṣàlàfíà ni o.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
A ṣe ṣe o. Ẹ pẹ̀lẹ́. The only thing mo fẹ́ sáré sọ ni pé ẹ jọ̀ọ́, àwọn ìyá wa tó wà ní ọjà yẹn, àwọn ọmọ tó wà lọ́jà, àwọn bàbá yẹn, báwo la fẹ́ ṣe ṣe?
Wá, a máa sọ̀rọ̀ lé lórí lẹ́yìn ètò, ṣẹ gbọ́?
Ok.
A sọ̀rọ̀ lé lórí lẹ́yìn ètò.
Ok. All right.
Ṣé mo máa wọ website yẹn ní àgbà ò torí?
A nígbà ìpè mọ́ o. Ẹ gbóhùn sókè o.
Okùn.
Yes.
Okùn Ọmọlúkà.
Ẹ ṣé o.
Èèpẹ̀ Bíọ́lá Fẹ́túgà ló sọ̀rọ̀ o.
Oh, ẹ ṣé o.
Ẹ jẹ́ sẹ́yìn link yẹn.
Ó dà, ó dà.
Ẹ kú oríire o.
Ẹ ṣeun.
Gbogbo á kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire o. Orí ẹgbẹ́ àbá àkàlẹ́ o.
Àṣẹ Èdùmàrè.
Lórúkọ Jésù.
Àṣẹ.
Ẹ̀ ṣìfò ní kú fún wa o.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run àgbéga o.
Àṣẹ.
Ìyáda Ọlọ́run àṣẹlẹ̀ náà ní Yorùbá Nation o. Orúkọ Jésù.
Ẹ jọ̀ọ́, link yẹn ni mo fẹ́ o. Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run fún mi ní link yẹn o.
A send ẹ̀ sí yín bẹ́yẹn, a send ẹ̀ bẹ́yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sórí WhatsApp mi, ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun.
Kí n lè ṣe. Ẹ ṣe wo Yorùbá Nation.
Ẹ ṣé gan.
No going back.
Ẹni báyìí ó ní "Done, thanks." Ó lóun ti ṣe tèun, ó ti message wa báyìí, ó lóun ti ṣe. Lára àwọn tá a ṣe send sí ni o. Ẹni dẹ́ sọ pé kò open, ó ní "It's not open." Mo sọ fún yín, ó lè jẹ́ network ibi tẹ́ wà ní ò dáa. Tí network yẹn ò bá dáa or traffic tòsí ibẹ̀ yẹn tó bá pọ̀, ó lè má wọlé. There are many things tó lè delay ẹ̀, tí ó lè má jẹ́ kó tètè wọlé. So là ń sọ fún yín ọ̀pọ̀lọpọ̀. Mo dẹ̀ gbogbo ẹ̀yin tí mo send ẹ̀ sí, tẹ́ ẹ bá ti send ẹ̀ tó sọ, ẹ má sọ pé ẹ send ẹ̀ sáwọn 10 míì. Tó bá dẹ̀ lè send ju àwọn 10, send ẹ̀ sí wọn, ẹ jẹ́ káwọn náà rí lò. Hello? Hello? Tó. A ní kẹ́ ẹ lò, ẹ lò, ẹ lò ó. Tó wọ́n kọ̀, wọn ò lò. A ní kán lò, wọn ò lò.
Hello, bàbá mi, ọmọ lókà, Ọlọ́run Ọlọ́run.
Hello?
Hello.
Ẹ ṣé o.
Hello.
Ẹ ṣé, ẹ ṣeun, a wà lórí ètò.
Mo ní ìdí tẹ̀lé ṣe ẹ̀ tí n bá fẹ́ ṣe fún ẹlòmíì, mo lè lo tọ̀dọ̀ mi náà níbi tọ̀dọ̀ mi náà, mo lè ṣe fẹ́ lòmíì.
Ó dẹ̀ lọ.
Mo ní tí mo lè ṣe fẹ́ lòmíì, mo ní béèrè náà ni.
Ẹ lè ṣe, mo ti sọ fún yín. Ẹ ti béèrè lọ́wọ́ mi, mo lẹ́ lè ṣe, ẹ lè ṣe fẹ́lòmíì, ẹ lè ṣe fẹ́lòmíì, ẹ ṣe, ẹ lè ṣe fẹ́lòmíì sẹ́, ẹ lè ṣe.
Lórí fóònù mi mo ń sọ o.
Bẹ́ẹ̀ ni, ẹ lè ṣe fún wọn.
Torí wọ́n sọ àwọn èèyàn níbi tí mo wà, mo ti fún àwọn tán ní free phone.
Ẹ ṣe fún wọn, ẹ ṣe fún wọn, ẹ ṣe.
Ó bá ṣe jẹ́.
Tó. Okay. Àwọn kan ló ti rí sáìn báyìí Sunday ti message wa padà páwọn ti ṣe. Ok, ẹni báyìí aṣẹ send ẹ̀ sí ni. Ó ti kọ́kọ́ message wa, ó ní "It's not going." Ó tún padà message wa báyìí pé "I've done it." So ó bí ipò ti rí ṣe nìyẹn. Mo sọ fún yín pé ó máa lọ. Ẹni tí ẹ̀ ya fọ́tò tiẹ̀ báyìí, ó fi hàn wá. "Data has been submitted." Good, ó ti rí ṣe. So ẹni báyìí ti rí tọ̀dọ̀ ẹ̀ ṣe. Ẹ gbóhùn sókè o. Ah, ẹ tún ya fídíò.
Ẹ̀rọ ẹ̀ka.
Ẹ pè, ẹ má lo fídíò call, ẹ má bínú.
Hello, sir.
Ẹ má lo fídíò call ṣe, ẹ pè wá padà, mi ò gbé fídíò call. Eléyìí tẹ́ ẹ rí lójú bí kò tó yín, ẹ tó ń ṣe fídíò pẹ̀lú bẹ́ẹ̀. Okay, ẹ jẹ́ ká let's call it a day, let's call it a day. Bóyá gbóhùn sókè, à ń gbọ́ yín.
Hello, sir. Mo ní
À ń gbọ́.
Fóònù tọ̀dọ̀ mi fúnra mi. Ṣé mo lè gba ẹlòmíì ṣe lórí fóònù mi fúnra mi?
Bẹ́ẹ̀ ni, ẹ lè bá ṣe, ẹ lè bá ṣe.
Torí mo ti ṣe tọ̀dọ̀ mi, ó ti lọ.
Ẹ ò, ẹ bá ṣe, ẹ bá ṣe.
Ó dà gan. Òun náà ò ní kí n béèrè.
Hello, Ọmọlúkà, ọkọ mi, a kú ètò o. Àṣeyọrí wa ṣe ó ní ṣàṣetì nígbà Jésù dé ní tiẹ̀ o, ó ní kú sọ̀nà bí ṣe é fì. Ìjọba mi, Nnamdi Sunday wá sí Nàìjíríà o. Àwọn Ìgbò àti àwọn Gàǹbá yòókù ló wá sí Nàìjíríà.
Hello, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello, sir.
Hello, à ń gbọ́ yín.
Ẹ o.
Ẹ ṣé gan.
Ẹ kú ètò.
Yà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Àní ṣíṣe lágbára Ọlọ́run. àṣeyè Láṣẹ o.
Àmín. Àṣẹ.
Àdélẹ̀ lérí o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Hello, sir.
Àmín o.
Ẹ̀yin, ẹ jọ̀ọ́, ẹ bá wa send link yẹn sórí WhatsApp yẹn, ẹ jọ̀ọ́, tó lọ́lọ́run.
Ó dà. Ó dà.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun. Ok. Òun rèé o, ẹ gbà o. Mo ti fún yín bẹ́ẹ̀ yẹn lọ sí. Thank God, a ti rí result. Àwọn èèyàn ti message wa pé àwọn ti rí ṣe. Àwọn èèyàn ti message gidi pé àwọn ti rí ṣe ń bí. A ti rí message àwọn èèyàn dáadáa. Perfectly done lẹ́ni kọ. Yes, that's great. Good. Níta fẹ́ gbọ́ náà nìyẹn. Thanks sir, mo ti ṣe o. Mo dẹ̀ ti fún èèyàn márùn-ún. Ẹ ẹ good. Ẹ má jẹ́ kó jẹ́ márùn-ún nìkan, ẹ tún fáwọn míì. Ẹ jẹ́ kó máa ṣe lọ. Ọmọdúnkà, ẹ ṣe èmi náà ti ṣe tèmi o. Àbí? Ó yá, ó yá, ó yá, ẹ máa ṣe, ẹ máa ṣe. Ẹ bá ti rí ṣe, ẹ pín.
Ọlọ́ba, ẹ kálẹ́.
Ẹ ṣeun.
Ẹ kálẹ́ bàbá mi, ẹ kúṣẹ́ o.
Ẹ ṣe, àdúpẹ́ wa, ń gbọ́ yín o.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣe gan, àdúpẹ́.
Èmi mo ṣe sáyẹ́nsì ní ọwọ́ kan ló dẹ̀ wọlé.
Good.
Ọládélé Ọlámilékan lórúkọ.
Mo ti rí.
So ó ti wọlé. So gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wà níbí báyìí náà, mo ti sọ fún àwọn tó ń fapá jánu nígbà táwọn náà ti rí gbogbo bó ṣe ń lọ, àwọn náà ti join mi. So àwọn gbogbo àwọn family mi náà, so lágbára Ọlọ́run, Ọlọ́run ti bá wa gbà, Ọlọ́run ti mú wa kúrò lóko ẹrú lórúkọ Jésù Kristi.
Ẹ ṣe, àdúpẹ́.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun. Tó àwọn èèyàn náà ti send message sí wa lóríṣiríṣi pé àwọn ti rí ṣe, àwọn ti sign, inú wọn dẹ̀ ń dùn, wọn dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ wa. A nígbà kọ́ míì mọ́. Okay. Ẹ tẹ́ bá ti click sórí link yẹn, eléyìí tí h bẹ̀rẹ̀ nísàlẹ̀ yẹn, lẹ máa tẹ orí ẹ̀, ó máa gbé yín lọ síbi tẹ́ ti máa ṣe. Tó bá ti gbé yín débẹ̀, á béèrè orúkọ yín, á béèrè email yín. Tí ẹ bá dẹ̀ get ẹ, ẹ pé ọmọ ìkankan náà, ọmọ yín tàbí àwọn àbúrò yín tó bá mọ̀ ń ṣe, ẹni kó put yín through, wọ́n á fi hàn yín kẹ́ ẹ bá lè ṣe tiyín náà. Ẹ ṣe. I need the link. Ẹ jẹ́ n fún wọn sódà ká lè round up, kémi lè ráyè lọ jókòó tì í, torí àwọn tó yìí máa send sí mi léni pé wọ́n need the link, màá lè lọ jókòó kí ráyè fún wọn ní èsì. Ẹ wo message. Good evening, sir.
Hello.
Please sir, I am a leader in my community.
Good evening.
Please send it to me and let me share it with my people. Mo ti send ẹ̀ sí yín bẹ́ẹ̀ yẹn, bàbá mi, ẹ bá mi ṣe é kẹ́ jẹ́ kí iṣẹ́ máa lọ. Màmá, ẹ gbóhùn sókè o.
Hello.
Hello, ẹ màmí mi, ẹ gbóhùn sókè.
Ẹ bá mi send link yẹn.
Ok.
Ẹ bá mi send ẹ̀ sórí WhatsApp mi.
Ok, mọ́mì mi, ẹ ṣeun. Bless you, more anointing. Ẹ ṣé, màmá mi.
We love you. Okay.
I love you too, my mommy.
Thank you.
Thank you so much.
Okay. Okay, bye.
Thank you, ma. Oya, oya. Ẹ message kẹ́ request fún link yẹn. Origi ẹ gbogbo àwọn táwọn fún báyìí, gbogbo ọ̀nà ti rí ṣe. Ẹlòmíì kọ́kọ́ ṣe é, kò lọ, mo sọ fún pé network bọ̀yà tó máa tún ṣe, gbogbo wọn náà ti message wa padà báyìí pé àwọn ti ń rí ṣe, àwọn ti ń rí ṣe, àwọn ti ń rí ṣe. So bó ṣe rí nìyẹn. Net eléyìí tí ẹ̀ ń lò tẹ́lẹ̀, ó wrong, ó wrong. Wọ́n ti yọ àwọn kankan kúrò nínú àwọn òkọ́ correct, ó ní ò jẹ́ kó lọ. Eléyìí tí mò ń fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí i pé ọwọ́ kan làwọn èèyàn ń ṣe báyìí tó dẹ̀ mú tó dẹ̀ rí lò. Tó o bá ti ṣe tiẹ̀, send ẹ̀ séèyàn 10. Táyé bá gbà ẹ jòkó, gbogbo contact orí fóònù ẹ, bẹ̀rẹ̀ sí ní fi nọ́mbà wọn fi máa ṣe gbogbo wọn. Bó jẹ́ gúgúrú ló fi ṣe, bó dẹ̀ jẹ́ mága ẹni kọ́ gúgúrú mága, kó o fi nọ́mbà ẹ̀ sí, kó bá ṣe é. Kọ́ kó bá ṣe é, kò sí wàhálà ń bẹ́ wọn múyàn sí i. A gbọ́dọ̀ bọ́ tèmi nìyẹn. Ẹ wo, mo ti sọ fún yín pé tí ò bá wọ 50,000 pé mi ní kúrò ń bí. Ẹ jẹ́ n lọ sáré wo nọ́mbà yẹn. Mo fẹ́ wo ni o, kí wo bóyá mo máa lọ sìn.
Ọmọlúkà, please send it to me. Okay. Orin mo ti fún ẹ bẹ́ẹ̀ yẹn o. Hello.
Hello.
Ẹ gbóhùn sókè o.
Ẹ bàbá Luka, ẹ kálẹ́.
Ẹ ṣé gan.
Ẹ kú ètò náà.
Ẹ ṣeun.
Yorùbá Nation no going back o. Kò ní rẹ̀ yín o.
Láíláí.
So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ send link yẹn náà sí mi náà kí n share rẹ̀ pẹ̀lú àwọn èèyàn mi o.
Ó dáa, màá send ẹ̀ sí i.
All right, sir.
Ẹ̀yin tí mi ò rí wò ń bí báyìí, ẹ̀yin tí ẹ bá ráyè log in, ẹ bá wa check ẹ̀, kẹ́ sọ iye tí nọ́mbà tó ti dé sí, ẹ bá mi kọ jáde fún mi, mo fẹ́ mọ̀. Nọ́mbà tó ti dé, mo fẹ́ mọ̀. Ó yá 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 yá, ẹ bá mi check ẹ̀, ẹ bá mi check ẹ̀, kẹ́ kọ jáde fún mi ní comment. Lónìí, mélòó ló ti dé? Ó yá, ó yá, ó yá, ẹ bá mi, mo nídìí ẹ̀. Kí ni nọ́mbà tó ti dé? Mi ò rí login sí níbí. Àti fẹ́ round up o. Mo kàn fẹ́ mọ nọ́mbà yẹn ni, bóyá ó rìn díẹ̀. Okay. Okay. Send it to me. Ẹ chat pẹ̀lú mi. 28,941. Okay, 28,941, good. Ó rìn díẹ̀ láti 26 tá a ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Okay, ó yá, ẹ bá wa gbìyànjú, ẹ bá wa gbìyànjú, ẹ bá wa ṣe nǹkan sí, ẹ bá wa ṣe sí, ẹ bá wa ṣe sí. Last caller. Ẹ gbóhùn sókè.
Bàbá.
Ẹ ṣé o.
Hello sir.
Ẹ ṣé.
Ọlọ́run á fún wa ṣe sà.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ṣé mo lè máa ṣe fáwọn èèyàn lórí tọ́lá yìí lè bá mi send ẹ̀ sìn, mo dẹ̀ ti sáré ṣe fún èèyàn márùn-ún. Ṣé mo lè máa ṣe fáwọn èèyàn tó jẹ́ tèmi lọ báyẹn?
Ẹ máa ṣe fún wọn, nọ́mbà ni ò gbọ́dọ̀ dọ́gba, nọ́mbà yín.
Ẹ nọ́mbà mi, ẹ nọ́mbà tí wọ́n ní mo fi ṣó dẹ̀ lọ.
Ẹ máa ṣe lọ, ẹ má jẹ́ ó pẹ́, ẹ má jẹ́ ó pẹ́.
Ok, kò sí wàhálà, tọ́lá pọ̀, màá wọ́n á fi dọ̀là sọ́yọ́ lè ṣe bí 50 ṣá.
Ó tiẹ̀ ti dá. Ó yá, ẹ jẹ́ kí iṣẹ́ máa lọ. Ẹ jẹ́ ó máa lọ, ẹ jẹ́ ó máa lọ báwọn.
Ok.
Ẹ gbóhùn sókè. Àló doki see you blessings woo. Now, let's call it a day. I want to appreciate you all. Inú mi dùn fún gbogbo yín pápátá pé gbogbo yín lẹ dìde tẹ́lẹ̀ gbọ́n tọmọlúkà sọ, ẹ̀ dẹ̀ ṣiṣẹ́. Bá tún ṣe ń bọ̀ wá ṣe lọ́la nìyẹn títí títí tí tó fi máa pé. Ẹ wò ó sì o, 26,000 la wà ńgbà tá a bẹ̀rẹ̀, 26,000 ó lé báyìí. Ẹ ti wo iye tó ti dé. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Bá a ṣe máa máa fi ṣiṣẹ́ ṣe nìyẹn lágbára Ọlọ́run. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ dí ọmọ aláṣẹ jẹ, owó rẹ̀ ọmọ aláṣẹ là. Eléyìí gbọ́dọ̀ pé 5 million yẹn. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tí ẹ bá ní nọ́mbà àti ní kẹ́ má pè wá mọ́, ẹ̀yin tí ẹ bá ní nọ́mbà Mr Macaroni, nọ́mbà ẹ̀ gangan tó máa gbé ni o, nọ́mbà ẹ̀, tàbí tẹ́ ẹ ní ti wòlíì àgbà Ayọ̀ Ajéwọlé, tàbí tẹ́ ẹ ní ti lọ́ọ̀yà Kúnlé, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ̀ sí mi, tàbí ti Paramount, ìkankan nínú wọn tẹ́ bá ní, Ẹ bá mi send ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ yín, ẹ send ẹ̀. A gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀. Èmi ò béèrè ti Davido, mi ò béèrè tọ́lámídé, mi ò béèrè ti Fúnkẹ́ Akíndélé, ṣùgbọ́n tẹ bá rí tàwọn bíi bàbá wa Ọláìyá Igwe, tẹ bá rí, ẹ lè fi ránṣẹ́ sí wa, àgbà bẹ́ẹ̀. Ẹ bá mi ṣètò ẹ̀ ní kíákíá. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ Ọmọlúkà, èmi á pè wọ́n, máa bá wọn sọ̀rọ̀ fún ilẹ̀ Yorùbá. Iṣẹ́ tá a gbà ní. God will bless you all. Ojú òní ti gbogbo wa, Oòduà gbè wá. Kóṣù yìí tó parí, 5 million á pé ṣàmì sí. Ó máa rí bẹ́ẹ̀, ó dẹ̀ máa ṣẹ bẹ́ẹ̀ láṣẹ Elédùmarè. Ọ̀la la tún máa pàdé. Mo tún bọ̀ lọ́la lẹ́kùnrẹ́rẹ́. Èmi lẹ máa rí, ẹ̀yin ni màá bá, èmi lẹ mọ̀ wò lógo Ọlọ́run. Ìkankan wa ò ní ṣubú, àní dànù. Ikú kíkú ò ní wàá pa, ikú àríwá kété, àrùn àríwá kété, àìsàn àríwá kété. Gbọ̀lọ̀ la máa lọ, gbọ̀lọ̀ la máa bọ̀ lógo Ọlọ́run. Ẹ ṣé. Ẹ má gbàgbé Ọmọlúkà, ẹ má fọ Ọmọlúkà lẹ̀. Bless you.